Ẹ kú àsìkò yìí o, ṣàlàáfíà la bá yín. Ah, arúgbó ṣogeri o. Ìgbà kan wà tó kún yẹn náà sì wà bíi tiwa báyìí. Ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi táwọn èèyàn ti ń fẹ́ fáwọn èèyàn ní nǹkan. Àwọn èrò pọ̀ gan-an. Níbi térò pọ̀ dé yẹn, àwọn èèyàn tún wá ń tẹra wọn débi tọ́mọ àwọn kan jáde láyé. Ìbéèrè náà wá ni pé ṣé ẹbí ẹni tó fẹ́ ṣoore ni àbí ta ni ká dá lẹ́bi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń jáde sọ̀rọ̀ wípé àwọn tó fẹ́ fáwọn èèyàn nǹkan pọ́n fẹ́ lò wọ́n ní. Èmi wá rántí orin olórin kan tó ní rọra ṣe, rọra ṣe o. Ìyá mi, bàbá mi, ètò tí mò ń ṣe yìí ó máa pé ọdún 5 tó bá di ọdún tó ń bọ̀.
Wàá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo dẹ̀ ń sọ fáwọn èèyàn pé látìgbà tèmi ti gbétò yìí kalẹ̀, mi kì í fara ṣe, Ọlọ́run ló máa ń darí ètò yìí. Ṣẹ́rí àdúgbò tá a wà yìí ló ń pè ní ọjà àgbò. Àwọn èèyàn ti fowó ránṣẹ́ sí mi kọ́dún tó dé rárá. Arákùnrin kan wà láti Texas, 200,000 lọkùnrin yìí fi ránṣẹ́. Èèyàn 20 ni mo fẹ́ fún ní 10,000.
Ọkùnrin tí Ọlọ́run mọ̀ láti Usi Tetra wa ò ní fi yín lẹ̀ o, ẹgún lẹ́mìí o, ẹnì kú sájò.
Ẹ̀mí yín á gùn o, ẹ̀rí náà ẹ̀rí lò, ẹ̀rí jẹ, ẹ̀rí mu.
Ọkùnrin kan tọ́lọ́run yàn láti Texas, ẹ ṣé, ẹ kú ìnáwó o, Ọlọ́run á dúró tì yín o, iléeṣẹ́ yín ò ní run down.
Ẹ máa rí ṣe, àránṣẹ́ Ọlọ́run ó bá ẹ, ò ní dààmú.
Ẹ ṣe ń ràn wá lọ́wọ́, ìyanu Ọlọ́run á máa dé bá yín, ìṣọ́ Ọlọ́run á máa bá yín.
Ọkùnrin kan tọ́lọ́run láti Texas, Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ o, ò ní ṣoore ṣe o, Ọlọ́run á dọ̀mọ́ ẹ sí o.
Iléeṣẹ́ ò ní jóná, ẹ ní dààmú, Ọlọ́run á gbọ́dọ̀ ràn ọ́ bá àwọn ọmọ tí ń náà.
Àṣírí ààbò kò ní sọmọ ẹ. A máa rí ṣe, a máa rí jẹ.
Ọkùnrin kan tọ́lọ́run mọ̀ láti Setac, wàá máa rí ṣe, iléeṣẹ́ ò ní jóná o.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o, Ọlọ́run á bá ṣìírí ẹ o, àlọ́ àbọ̀ á máa dá o.
Ojú ò ní tì í, àríbá ti ṣe, a máa lọ láyọ̀, a máa bọ̀ láyọ̀.
Ọlọ́run ṣòro náà lóore, àdúrà àgbàránṣẹ́ Ọlọ́run ó ń fòrò kíkọ ní ìjábọ̀.
Ọkùnrin tọ́lọ́run mọ̀ láti Festac, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí, ò ní rí dààmú.
Ó ní kú tògótògó, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Ọkùnrin kan tọ́lọ́run yàn láti Festac, ògo rẹ̀ á túbọ̀ buyọ, ìràwọ̀ rẹ̀ á túbọ̀ tàn o. Ò ní rí wàhálà, ò ní rí dààmú, ò ní ṣẹlẹ́yà, ò ní ṣàárẹ̀.
Ọ máa lọ rí, ọ máa bọ̀ rí, ò ní rí wàhálà, ayé ò ní gbé ẹ o.
Ọkùnrin kan tọ́lọ́run yàn láti Festac, àṣírí a máa bò ó, ní tójú ilẹ̀ mọ́lẹ̀, iléeṣẹ́ ò ní jóná o.
Adébílẹ̀ ayọ̀.
Àmín.
Ohun tó torí ẹ̀ lọ, ó máa máa dá sí ni, kò ní bàjẹ́ fún.
Ẹ ká fún yín láṣọ o, ọkùnrin yẹn níbi máa pa.
Ọlọ́wọ́ aṣọ kìrìbò.
Máì ó yẹ gbà, ọkùnrin tọ́lọ́mọ̀ láti Texas lórúkọ ẹ̀ nù. Arábìnrin kan tún wà tọ́lọ́run mọ̀, àwọn náà tún fún wa ní 200,000. Wọ́n ní ká fáwọn èèyàn. Ẹgbẹ̀rún lọ́nà 20 ni mo fẹ́ fún yín kẹ́ fi ṣọdún.
Obìnrin tí Ọlọ́run mọ̀. Ó dùn mí nínú adùn. Ò ní tàràkà, ebi ò ní pa ẹ́, ò ní ṣẹ̀sín, ò ní ṣẹlẹ́yà.
Obìnrin tọ́lọ́run mọ̀ láti ìlú ẹgbẹ̀rún 10 nìyẹn.
Obìnrin tí Ọlọ́run mọ̀, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á dúró tì ẹ́, ebi ò ní pa ẹ́, Ọlọ́run á dọ̀mọ́ ẹ.
Obìnrin tọ́lọ́run mọ̀ láti ìlú òyìnbó, ìwọ náà wàá dàgbà, wàá dògbò.
Obìnrin tọ́lọ́run mọ̀ bíbí, Ọlọ́run máa ràn lọ́wọ́ o, ó ní padà tọrọ jẹ́ o.
Ò ní jẹun tí ò tọ́ sí ẹ o, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ o, iléeṣẹ́ ò ní jóná o.
Bíbí obìnrin tọ́lọ́run mọ̀, wàá máa rí ṣe, ò ní ráàrẹ̀ o, iléeṣẹ́ ò ní jóná.
Wàá túbọ̀ máa rò pé o, iṣẹ́ tó rán wọn jẹ́ o, ò ní pàdé àgbákò.
Òní táná, òní tàràkà o.
Bíbí a máa lókè o, ò ní lọ́lẹ̀ o.
Àṣírí á máa bo wọn ní gbòkú ẹ wálé o.
Ìránṣẹ́ Ọlọ́run á máa bá ẹ o, ò ní fojú sunkún ọmọ o.
Bíbí Ọlọ́run á máa ràn ṣe, wàá máa lọ, wàá máa bọ̀ ní.
Wàá máa rí ṣe o, ò ní jáde lékú lọ́wọ́, ò ní jáde lárùn lọ́wọ́ o.
Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ o, wọn ò ní fòkú ẹ ránṣẹ́ sílé o.
Obìnrin tọ́lọ́run mọ̀, àṣírí á máa bò ó, ò ní tẹ́nìtì kà lọ́rùn o.
Obìnrin tí Ọlọ́run mọ̀, a máa ràn ẹ́ lọ́wọ́ níbikíbi tó bá gbé wà, ò ní ṣe tí o.
Obìnrin tí Ọlọ́run tó mọ̀ á túbọ̀ máa pọ̀ sí i, ìwọ náà wàá wá dàgbà, wàá dògbó.
Obìnrin tọ́lọ́run mọ̀, ò ṣe o ọkọ mi, ẹ kú ìnáwó o, àfúnmi ẹ̀mí o, àlàáfíà máa wà lára yín o.
Ẹ ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, arákùnrin kan náà, Yomsi Mọ́tò, mọ́tò nìyẹn ń tà. Yomsi Mọ́tò send 100,000 pé ká fún èèyàn 10.
Yọ̀ǹtì mọ́tò wà lálàáfíà o,
Wà ní gbádùn, ò ní ṣánkú.
Kò ní ṣiṣẹ́, kò ní pàdé àgbákò, a máa jí, a máa rí ṣe o.
Ò ní ráàárẹ̀ o, wà á rí ṣe o.
Yamsi Mọ́tò, ẹ̀mí ẹ̀ á gùn o, ò ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú o.
Àṣírí ààbò, àánú Ọlọ́run abọ́ gbé o, ọmọ àlọ́ rí, ọmọ àbọ̀.
Ò ní rí dààmú o, ayé ò ní gbẹ́sẹ̀ lọ́rẹ̀ ní bọ́ lọ́rẹ̀ o.
Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí o, ò ní pàdé àgbákò, ò ní forí kú o.
Yọmsí Mọ́tò, gbogbo bó ṣe dùn wà nílé ní Ọlọ́wọ́ á dùn ẹ̀ nú o. Yọmsí Mọ́tò hàn ní jí ẹgbẹ́ tọmọtọmọ, ẹlẹ́dẹ̀ ò ní gbàbọ̀dí o.
Yọmsí Mọ́tò, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o, wà á máa rí ṣe o, ẹ ní jáde ilé kú lọ́wọ́.
Á dáa fún ẹ o, ọwọ́ ẹ̀ á ròkè o, ò ní pàdé àgbákò, ò ní gbọ́mọ ẹ lọ.
Arábìnrin kan tún wà, Ọlábísí ọmọ Tóyìn. Àbí ká tiẹ̀ ṣe báyìí ni? Ah, àbí ká ṣe báyìí ni? Owó ta fẹ́ pín ìgàn àpà, àbí ká kó fẹ́ nìkan nu yín kó lọ fi ṣe bísínẹ́sì ni. Àwọn wo ni wọ́n rò pé táwọn bá rówó àwọn lè bẹ̀rẹ̀ ọjà báyìí? Mò ń gbọ́ yín mà.
Minerals.
Ẹ kílẹ̀ pé?
Minerals.
Ẹ̀hẹ́n. Park. Bí èlò ló máa tó yín?
Marry me to 500,000.
Ẹ bá rè lò.
Bí 500,000.
Ẹ dìde. Ṣé rí gbogbo àwọn tó kù yẹn? Ẹ jẹ́ ká gbà pé màmá yìí la sì wà. Ẹ dìde. Ṣé gbogbo á fọwọ́ sí pé owó tán ní ká pín fún gbogbo wa? Ṣé ká kó fún àkàn fi bẹ̀rẹ̀? Ìyá mi Ọlábísí ọmọ Tóyìn ó ní kí n bá òun fáwọn arúgbó 10 ní 20,000.
Ọlábísí ọmọ Tóyìn, ọmọ tèmi náà ń jẹ́ Tóyìn, wà lálùbáríkà o, àṣírí ààbò, ohun tó ń fẹ́ á tó ẹ lọ́wọ́.
Ọlábísí ọmọ Tóyìn, ọ̀rí ṣe o, ikú ò ní pa ẹ́ o, ìlú òyìnbó ló wà, wọn ò ní fòkú ẹ ránṣẹ́ sílé o.
Ọlábísí ọmọ Tóyìn ó ní ká fún yín lẹ́gbẹ̀rún lọ́nà 20.
Ọmọ Tóyìn ó ṣe é, Ọlọ́run á ràn lọ́wọ́, àdúrà gbà.
Ọlábísí ọmọ Tóyìn, àlàáfíà pípé á máa jẹ́ fún ẹ, iṣẹ́ á máa tẹ̀síwájú, ò ní rí dààmú.
Ọlábísí ọmọ Tóyìn, wàá máa rí ṣe, wàá dàgbà, wàá darúgbó, wàá fọwọ́ pawú, wàá fèrègì jóbi.
Ọlábísí ọmọ Tóyìn, Ọlọ́run á ràn lọ́wọ́, àṣírí ọmọ bo ó lè ṣẹ̀sín o.
Ọlábísí ọmọ Tóyìn, 20,000 ní ẹ̀sà.
Ọlọ́run kó wá ràn lọ́wọ́ o, fún ọmọ òkè o.
Ọlábísí ọmọ Tóyìn láti ìlú òyìnbó, 20,000 nìyẹn.
Ọlábísí ọmọ Tóyìn kò ní gbàdé àgbákò, àgbákò ní kò, yóò máa lọ rí, yóò máa bọ̀ rí, yóò máa rí bá ti ṣe.
Ọlábísí ọmọ Tóyìn, ó ṣe rere, ó ní ṣìṣe, ó ní ṣìwàkù. Nílùú òkè tó wà yẹn, ó máa gbé ire ayọ̀ ọbẹ̀ wá sínú ilé.
Ọlábísí ọmọ Tóyìn, ká fún yín ní 20,000 kẹ́ fi ṣọdún.
Ọlábísí ọmọ Tóyìn, àdúrà gbà, ó ní sórí burúkú.
Ẹ rí pé ó kọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ gbogbo ìwọ tó ń wò mí lásìkò yìí, tó mú nínú tó ní, tó ń ṣàánú fáwọn ènìyàn, gbogbo ọjọ́ tíwọ náà máa lò láyé, ebi ò ní pa ẹ́. Gbogbo ẹ̀yin aláàánú tẹ̀ ń ṣàánú lórí ètò yìí, lọ́jọ́ alẹ́ yín ẹ̀ ní ráre. Ọlábísí ọmọ Tóyìn, ìlú òyìnbó ló wà tó ń fowó ránṣẹ́ fún àwọn ènìyàn tó mọ̀ rí. Gbogbo ohun tó rò tó fi ń ṣerú eléyìí, Ọlọ́run á dáhùn àdúrà ẹ̀. Ọkùnrin kan tí Ọlọ́run mọ̀ láti Houston, Texas, ẹ̀rín ní ìhòòhò láyé yín. Bí Ọlọ́run bá ràn ẹ́ lọ́wọ́ láti máa ṣàánú àwọn èèyàn, máa ṣe é. Kò sí oore tá à ń ṣe tí kò lérè. Bó kàn ṣe máa ń wù ó yàtọ̀ síra wọn ni. Ẹni tí o mọ̀ rí tó ṣe láàánú, kò sí gbogbo ìgbà tí ò ní máa fàdúrà ránṣẹ́ sí ẹ̀. Èyí tọ́lọ́run gbélé mi lọ́wọ́ rèé o. Ohun tó dẹ̀ gbélé mi lọ́wọ́ yìí, ọjà àná dalẹ́ ni.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.